Ọ̀rọ̀ tí àwọn èèyàn kan tí wọ́n ń sọ báyìí ni wípé ìbẹ̀rù ààrẹ Donald Trump tó orílẹ̀-èdè Amẹ́ríkà ó ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n fún àwọn olóṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà báyìí o, tó sì ń jẹ́ kó di mímọ̀ pé ìbẹ̀rù bójú ọkùnrin náà ni ló jẹ́ kí àwọn alága ìjọba ìbílẹ̀ Kajuru ní ìpínlẹ̀ Kaduna àti kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna kan kọ́kọ́ yarí pé ìṣẹ̀lẹ̀ náà kò ṣẹlẹ̀. Ìyún ṣẹlẹ̀ tí wọ́n jí àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń jọ́sìn nínú ṣọ́ọ̀ṣì rẹpẹtẹ tí wọ́n jí wọn kó lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 18 nínú oṣù kínní ọdún 2026 tá a wà yìí, the 18th of January 2026. Ẹ rántí pé lọ́jọ́ Sunday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí ní ìròyìn náà jáde wípé àwọn Fúlàní afẹ̀míṣòfò tíjọba ń pè ní báńdíìtì wọ́n máa ya wọ ìlú kan tí wọ́n ń pè ní Kurmin Wali. Èrò Kurmin Wali yìí ó wà lábẹ́ ìjọba ìbílẹ̀ Kajuru, tó sì jẹ́ pé lásìkò táwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń jọ́sìn fún Jésù lọ́wọ́ lọ́jọ́ Sunday, ó ní àwọn báńdíìtì náà máa ya wọ ṣọ́ọ̀ṣì mẹ́ta, ìyẹn àwọn ṣọ́ọ̀ṣì bíi ṣọ́ọ̀ṣì Kérúbù kan, ṣọ́ọ̀ṣì Ẹ̀kọ́ àtàwọn ṣọ́ọ̀ṣì míì bẹ́ẹ̀, tó sì jẹ́ pé níṣe ni wọ́n ní wọ́n jí èèyàn bíi 90 olùjọ́sìn, 170 worshippers, ni wọ́n máa jí wọn gbé wọgbó lọ. Ṣùgbọ́n nígbà tó ń padà sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, ẹni tó jẹ́ alága ẹgbẹ́ Kìrìsìtẹ́nì nílẹ̀ Haúsá, ìyẹn Northern Christian Association of Nigeria, ẹni ọ̀wẹ̀ Joseph Hayab, ó padà fìdí ẹ̀ múlẹ̀ pé nínú àwọn èèyàn 90 tí wọ́n jí gbé náà, èèyàn bíi 7 wọ́n máa ráyè sá mọ́ àwọn Fúlàní afẹ̀míṣòfò náà lọ́wọ́, tó sì ní àwọn bíi 163, 163, ìní àwọn ń wá báyìí tí àwọn afẹ̀míṣòfò náà tí wọ́n ti jí gbé wọnú igbó lọ. Ṣùgbọ́n lẹ́yìn ìkéde yìí, níṣe ni kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna ni ló máa fọ̀rọ̀ síta wípé kò sóòótọ́ nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ pé wọ́n jí àwọn olùjọ́sìn kankan gbé, nítorí pé irọ́ ló wà ńbẹ̀ àti pé kò sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó jọrú ẹ̀ ní ìlú Kurmin Wali àti gbogbo ìjọba ìbílẹ̀ Kajuru. Lẹ́yìn eléyìí náà ni alága ìjọba ìbílẹ̀ Kajuru ìlú náà jẹ́ kó di mímọ̀ pé àwọn ti dé ìlú Kurmin Wali tó ti ná jí àwọn èèyàn rẹpẹtẹ gbé, tó sì nígbà táwọn débẹ̀ kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ o, nítorí pé wọn ò jí ẹnì kankan gbé rárá àti rárá. Ṣá o, nígbà tí wọ́n sọ̀rọ̀ yìí lójijì náà mà tó yí padà nígbà tí yóò fi di ọjọ́rú tí í ṣe Wednesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, níṣe ni kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna ló tún fọ̀rọ̀ síta padà pé òótọ́ ọ̀rọ̀ ni o, wọ́n jí àwọn olùjọ́sìn bẹ́ẹ̀ gbé àti pé àwọn èèyàn ní ò gbóhùn yé dáadáa, òun ò sọ pé wọn ò jíyàn gbé. Ṣá o, àṣírí tí ó tú táwọn kan sọ ni pé ìbẹ̀rùbojo Donald Trump ni ló jẹ́ kí wọ́n máa pariwo irọ́ yìí, nítorí wọ́n ní wọ́n mọ̀ pé bí Donald Trump bá tún gbọ́ irú ìròyìn bẹ́ẹ̀, yóò tó jẹ́ bí ẹ̀rí máa jẹ́ mi nìṣó fún pé wọ́n gbógun ti ẹ̀sìn Kìrìsìtẹ́nì àtàwọn Kìrìsìtẹ́nì Nàìjíríà, èyí tó tún lè fi gbógun ti ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì ní nítorí eléyìí ni wọ́n ṣe ń kọ́kọ́ purọ́ pé wọn ò jíyàn gbé ní ìlú Kurmin Wali. Ṣùgbọ́n nígbà tí àwọn tọ́rọ̀ kàn tán fi orúkọ àwọn tí wọ́n jí gbé síta àti àwòrán, ìní wọn tó lọ yí wọn padà pé lóòótọ́ ìní irú ẹ̀ ló ṣẹlẹ̀.